Jésù á fi fún ọ. Jésù á gbé ọ ga. Jésù á fi fún ọ. Jésù á gbé ọ ga. Fún oore ọ̀fẹ́ ńlá nínú ayé wa, fún oore ọ̀fẹ́ ńlá lórí iṣẹ́ wa, fún oore ọ̀fẹ́ ńlá nínú ọ̀nà wa gbogbo, fún oore ọ̀fẹ́ ńlá nínú ayé ẹnìkankan, fún oore ọ̀fẹ́ ńlá nílé ẹnìkankan, fún oore ọ̀fẹ́ ńlá, fún ààbò tó péye. Olùgbàlà ó ṣé, Olùgbàlà ó ṣé, wọ́n tó fàyè wa dára rere, ó ṣé, wọ́n tó dó tì wá, wọ́n tó fi wá sílẹ̀ fún ìgbà kan rí. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ̀. Lift your voice and bless him. Jẹ́ ká gbóhùn wa sókè ká yìn ín. Jésù ṣé. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We thank you. We honor you. We worship you. We adore you. We praise you. We sabbat you. We give all our praise. Gbogbo ọpẹ́ la fi fún ọ. Gbogbo ìyìn la fi fún ọ. Gbogbo ògo la fi fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé. Ẹni wọn Ísírẹ́lì ṣé. Wọ́n tó gbà á lọ́wọ́ ìyà. We thank you. We thank you. We thank you. We worship you. We honor you. We exalt you. We praise you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù mi ò mà ṣe o. Ẹni wọn Ísírẹ́lì ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run Ísírẹ́lì ṣe. Wọ́n tó pọ̀ nípa tagbára. Let's thank him. Ẹ ká fi ọpẹ́ fún Olódùmarè. Thank him. Ọba tó mú ọ wà láàyè, tó sì mú ọ wà láàyè rẹ. Thank you, Lord. Olúwa, dúpẹ́ fún ìwà láàyè rẹ nínú ayé mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹni wọn Ísírẹ́lì. Mo dúpẹ́ fún ìwà láàyè rẹ lórí ayé ọmọ mi gbogbo. Olúwo ṣé. Olúwo ṣé. Olúwo ṣé. Olúwo ṣé. Ẹni máa Ísírẹ́lì ò ṣé. Wọ́n tó pọ̀ nípa tagbára ó ṣé. Lórí ayé ẹnìkankan ó ṣé. Lórí ilé ẹnìkankan ẹ ṣé. Ẹ ṣé ọba ìgbàlà, ẹ ṣé. Ọba ìwòsàn, ẹ ṣé. Ẹ ṣé nínú ayé wa. Ẹ ṣé nínú ayé wa. Ẹ ṣé nínú ayé wa. Ẹ ṣé lórí ayé wa. Ẹ ṣé lórí ọ̀nà wa gbogbo. Ẹ ṣé nínú ayé ọmọ wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé ó ṣé. Ọlọ́run Ísírẹ́lì ó ṣé. Ó ṣé fún mi. Ó ṣé lórí ayé mi. Ó ṣé ní gbogbo ọ̀nà fún mi. Let's lift our voice and praise him. Ẹ ká dúpẹ́ oore tó ṣe. Ẹ ká dúpẹ́ àánú rẹ̀ sẹ́. Àánú Ọlọ́run tó pọ̀ jọjọ. Àánú rẹ̀ ní gbogbo ọ̀nà. The grace of his mercy. The grace of God's love. The grace of his kindness. Oore ọ̀fẹ́ rẹ̀ ní ọ̀nà wa gbogbo. Oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa gbogbo. Oore ọ̀fẹ́ rẹ̀ lórí iṣẹ́ wa gbogbo. Oore ọ̀fẹ́ rẹ̀. Jésù ṣe. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Thank him. Exalt him. Magnify him. Ẹ ká fi títóbi àtorí ọ̀fẹ́ rẹ̀ hàn nínú ayé wa sẹ́. Ọlọ́run Ísírẹ́lì ó ṣé. We thank you. Oh Lord, we thank you. Oh God, we worship you. We honor you. A dúpẹ́ oore rẹ̀. A dúpẹ́ àánú rẹ̀. A dúpẹ́ ọ̀rọ̀ rẹ̀ nínú ayé wa. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Jésù a dúpẹ́. Jésù a fọpẹ́ fún. Jésù a fìyìn fún. Jésù a fògo fún. Jésù a fi gbogbo ọlá fún. Gbogbo ọlá yẹ ọ́ bàbá. Gbogbo ògo yẹ ọ́ Olódùmarè. O ṣé fún oore rẹ̀. O ṣé fún àánú rẹ̀. O ṣé fún ọwọ́ agbára rẹ̀. O ṣé fún ọwọ́ ògo rẹ̀. O ṣé fún ọwọ́ ẹwà rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Àlà kàṣútò làwà. Bí àkàrímà ṣáǹtì maziko tólímà ṣàǹdíà. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Father, thank you. Thank Holy Spirit. Thank Almighty God. Thank you, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù mi ò ṣe o. Jésù mi ò ṣe o. Jésù mi ò yọ̀. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Orí fẹ́ra ló ń gbà mí là. Oore ọ̀fẹ́ rẹ̀ lówó mi sàn. Bí kò bá ṣe bá gbogbo ìyàwó oore ọ̀fẹ́ rẹ̀ ló gbà.
Bàbá lórí ọ̀fẹ́ rẹ̀ ló bá mi là. Alágbára, oore ọ̀fẹ́ rẹ̀ ló wò mí sàn. Ìwọ bá ti oore ọ̀fẹ́ rẹ̀ lásìkò bàbá. Kábíyèsí alágbára, Ọlọ́run ìmọ́lẹ̀, olórí ọ̀fẹ́ ńlá. Ọba tó pọ̀ nípa àtagbára, bàbá mi, Olódùmarè bàbá mi. Ó yá, dúpẹ́ lọ́wọ́ kábíyèsí. Kábíyèsí ọba gbogbo ayé. Ọba ṣẹ́gun dúpẹ́, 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 ọba gbogbo ayé. Kò ṣe bàbá. Ọba ṣẹ́gun kò jí wá sí ìmọ̀lẹ̀ àlàyé. Ọba gbogbo ayé. Ìwọ ló gbà wá mọ́ sá. Ọba ṣẹ́gun kò dá wa sí o. Olódùmarè bàbá mi.
Ọba gbogbo ayé.
Bàbá ṣẹ́gun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún mi. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Kábíyèsí, ìwọ Ọlọ́run tó gbọ́ tó gba wọn tiẹ̀ lọ́wọ́ àìsàn. Thank you, Lord Jesus. Jésù ṣé o, ẹ bá mi gbé Jésù yìí ga. Ẹ bá mi gbé Jésù yìí ga.
Alágbára, ó ṣé o bàbá.
Ẹ bá mi gbé Jésù yìí ga.
Ẹ bá
Ẹ bá mi gbé
Jésù
Jésù yìí ga.
Lágbára.
Alágbára.
Ó ṣé o bàbá.
Bá mi gbé.
Bá mi gbé Jésù ga.
Ẹ
Bá mi gbé Jésù ga.
Alágbára.
Alágbára. Ó ṣé o.
Bàbá. Orúkọ Jésù, in any areas of life, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ìgbà tí dẹ́ṣẹ̀ sí ìwọ Ọlọ́run. Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Let's begin to ask the Lord to wash us and cleanse us from all our sins in any areas of life that we have sinned against God. Gbogbo ọ̀nà tá a ti ṣẹ̀ sí Ọlọ́run. Ẹ̀ka tẹ̀lé orúkọ Jésù. Olúwa dáríjì mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó yẹ sọ́dàgbà.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tágbára, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ìwọ tó pọ̀ nípa tágbára, ohun gbogbo tí wọ́n ṣe sí ọ, tí wọ́n ṣe sí ọ̀rọ̀ rẹ bàbá. Ọlọ́run dárí àṣírí mi jì mí. Ní orúkọ Jésù, Olúwa dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo máa ka ìlàbà ó ṣàkátà. Èyí tó lè mú ìjìyà wá, ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run dáríjì mí, ìwọ ẹ̀jẹ̀ Jésù, mokori àmà àdàkàtìlì àrà, mokori àmà kúṣe kétìlì mọ́. Èyí tí ń pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́, ẹ̀jẹ̀ tí ń wẹ gbogbo àbàwọ́n dànù. Ẹ pe orúkọ Jésù dáadáa kí ẹ̀jẹ̀ náà kó wẹ̀ ọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yẹn lórúkọ Jésù kó wẹ ayé rẹ tọmọtọmọ. Ẹ pe orúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí láàárọ̀ yìí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ ayé mi. Ọmọ Ọlọ́run lanu ò bá gbàdúrà, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ ilé mi. Gbogbo ìyẹn pe orúkọ Jésù bí tẹ wà sẹ́. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Ìkáàdà ikò bródò ṣe. Ẹnìkan pe orúkọ Jésù bí tó wà. Ẹ jẹ́ ká béèrè fún ẹ̀jẹ̀ náà, ẹ̀jẹ̀ tó a ta lórí igi àgbélébùú. Ẹ̀jẹ̀ náà lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ.
Ẹ porúkọ Jésù, gbogbo ènìyàn. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ ayé mi. Ẹ porúkọ Jésù, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ ayé ọmọ mi lónìí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ mí tilétilé, wẹ̀ mí tọmọtọmọ. Orúkọ Jésù mi tó wà yẹn o. Pé kí ẹ̀jẹ̀ náà kó wẹ̀ ọ́. Olúwa, dẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí. Ìwọ ẹ̀jẹ̀ ńlá tó fọhùn lórí àgbélébùú, èyí tó mú gbogbo àbàwọ́n àti gbogbo àṣírídé kúrò. Ó yá kàdà ìsàkúndàyà mákòókòríàmà zukandori mi ẹ̀ǹtẹ̀kẹlẹ́wọ̀. Ẹ̀jẹ̀ náà kó fọhùn lórí ayé rẹ ni mo wí. Ẹ porúkọ Jésù, ẹ̀jẹ̀ náà kó fọhùn lórí iṣẹ́ rẹ. Ẹ porúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tó fọhùn, ìkàbà òǹsòǹtóríàmà òǹsòǹtóríà. Ẹgbẹ́ yẹn, ẹ porúkọ Jésù kí ẹ̀jẹ̀ náà kó fọhùn nítorí ayé rẹ lónìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Bá ń wẹ gbogbo àbàwọ́n, gbogbo àṣírí mi kúrò. Somebody pray. Gbàládùá pé kí Ọlọ́run kó wẹ gbogbo àbàwọ́n, kó wẹ gbogbo àṣírí kúrò. Àbàwọ́n mi lónìí, ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, bá ń wẹ̀ ẹ́ lórúkọ Jésù. Gbogbo àṣírí mi lónìí, ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ẹ́. Ẹ porúkọ Jésù mi tẹ́ wá. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ ayé mi. Ẹ porúkọ Jésù. Makadoria asakotolia ìkandalimokoso toliaba. Olúwa, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi. Olúwa, wẹ̀ ayé mi lónìí. Olúwa, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, fọhùn fáyé mi. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, fọhùn lórí iṣẹ́ mi. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, fọhùn lórí ilé mi. Ẹ porúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ gbogbo àbàwọ́n nínú ọkàn mi, nínú ayé mi lónìí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá, wẹ̀ láwẹ̀ mọ́. Èèyàn kan, ẹ gbà ládùúà orúkọ Jésù. Làkàdóríà máa kó ṣàtàyà. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo mẹ̀kẹ́ tàlíàbà. Ó yá, ó yá, ó yá, ìlànà, ẹ porúkọ Jésù yẹn pé kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ẹ́. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi lónìí. Ó yá, ó yá, porúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi lónìí. Ẹ porúkọ Jésù. Mùkàtàlíà máa kú ṣékelẹ́bọ̀. Ẹ porúkọ Jésù dáadáa. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi lónìí. Ní orúkọ Jésù, kó wẹ̀ iṣẹ́ rẹ. Ẹ porúkọ Jésù. Màkàtàlíàbà. Somebody lift your voice to God. Ẹnìkan lánàá kó gbàdúrà. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi. Ó mọ̀ kórìà máa kú sàkálíà. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi. Wẹ̀ ayé àwọn ọmọ mi gbogbo. Wẹ̀ orí mi lónìí. Wẹ̀ ọkàn mi. Orúkọ Jésù mi tó wà kẹ́. Kí ẹ̀jẹ̀ náà kó wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ tú mi ṣe. Ẹ porúkọ Jésù, gbogbo èèyàn. Níbi tẹ́ wà, ẹ porúkọ Jésù. Ẹ bèrè fún ẹ̀jẹ̀ tí ń wẹ̀ ayé ẹni. Ẹ bèrè fún ẹ̀jẹ̀ tí ń wẹ̀ ayé ẹni mọ́. Ẹ bèrè fún ẹ̀jẹ̀ tí ń tú ayé ẹni ṣe. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Olúwa, sọ mí di mímọ́. Olúwa, sọ mí di ènìyàn ọ̀tọ̀. Orúkọ Jésù dáadáa o. Olúwa, sọ mí di mímọ́. Olúwa, sọ mí di ènìyàn ọ̀tọ̀. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ mí. Orúkọ Jésù pé kí Olúwa kó sọ ọ́ di mímọ́. Kí ẹ̀jẹ̀ rẹ̀ kó sọ ọ́ di ènìyàn ọ̀tọ̀. Orúkọ Jésù dáadáa. Olúwa, yà mí símọ́. Olúwa, yà mí símọ́. Olúwa, sọ mí di ènìyàn ọ̀tọ̀. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi. Orúkọ Jésù, ó dá kó wẹ̀ ọ́ tilétilé. Ó dá kí ẹ̀jẹ̀ náà kó wẹ̀ ọ́ tọmọtọmọ. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn sẹ́. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tá a ta nítorí táyé mi lónìí. Màkàrí àmà ó sàtàyàbà. Ìwọ ẹ̀jẹ̀ lórí àgbélébùú. Ó yá, wẹ̀ ayé mi, bàbá. Ó yá, wẹ̀ iṣẹ́ mi. Ó yá màkóso kó tẹ̀kẹ̀tẹ̀. Ó bá pe orúkọ Jésù yẹn dáadáa. Ìràbàkàdàgàbà. Jekentoria makunsante. Burukotoria makusekelebo. Mokunteri makutakayaba. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ní orúkọ Jésù. Nínú oṣù yìí, Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí o. Ayé mi ò gbọdọ̀ ṣìrìn. Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ kó sàmì sí mi lára. Somebody pray. Ẹ̀jẹ̀ rẹ kó sàmì sí ayé mi lára. Let your mark put mark on me. Let your blood put a mark on me. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó sàmì sí ọ lára. Lórúkọ Jésù, kó sàmì sí ayé ọmọ rẹ lára. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, sàmì sí mi lára. Orúkọ Jésù. Makadoria akapalia. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, sàmì sí ayé mi lára. Ní orúkọ Jésù.
Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí mi lára. Somebody pray kíkú kó rí mi sá o. Ọlọ́run lanu kó gbàdúrà pé kí Olúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi sàmì sí ọ lára. Ní orúkọ Jésù, kó ra ayé rẹ padà. Ó máa kó dàkà pàtẹ. Bradosu kó tó kẹlẹbọ. Ẹ pé orúkọ ẹ̀jẹ̀ Jésù kó rà mí padà. Ọmọlọ́run ò bá lanu kó gbàdúrà. Ìwé ẹ̀jọ̀ dáàgùtàn ra ayé mi padà lọ́wọ́lọ́wọ́. Lórúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí mi lára. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí mi lára. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí mi lára. Ọmọlọ́run lanu gbàdúrà. Mo ní pọ́ǹtọ̀ ní níta. Ní orúkọ Jésù, mo ní pọ́ǹtọ̀ ní níta. Lórúkọ Jésù, kó fi ẹ̀jẹ̀ tiẹ̀ kó wá fi sàmì sí ọ lára. Kíkú má ṣe wọlé tọ̀ wá. Kí àrùn kó rí ọ sá o. Ní orúkọ Jésù, kí ọwọ́ òkùnkùn kó fi ọ́ lẹ̀. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí ayé mi lára. O ò bá pè é, ẹ̀jẹ̀ Jésù. Maka tó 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 kẹlẹ́bẹ̀kẹ́bà. Mazuko tó kó lábàgàbà. Mato tó kó tékétékétékété. Repatekele makata. O ò bá lanu kó gbàdúrà pé kí Jésù kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi sàmì sí ayé rẹ lára. Kó fi sàmì sí ayé ọmọ rẹ lára. Kó fi sàmì sí iṣẹ́ rẹ lára. Ẹ pe orúkọ Jésù, gbogbo èèyàn. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí mi lára. Ah, orúkọ Jésù mi tó wà ní o. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí ayé mi lára. O ò bá lanu kó gbà á. Ẹnìkan gbà á dáadáa. Pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi sàmì sí ayé ọmọ rẹ lára. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí mi lára. Ní orúkọ Jésù, mo kó tó kókó rabara. Nínú oṣù tí mo mú yìí o, lórúkọ Jésù, kórìí mi má bàa gbàbọ̀dè. Ẹ ò bẹ́ẹ̀ ní kí ipa ayé má bàa rí ọmú o. Gbogbo ìpinnu òkùnkùn kó di asán. Pé kí Olúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi sàmì sí ọmọ rẹ lára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, wẹ́rí wẹ́rí o wẹ́rí mi o. Wẹ́rí wẹ́rí o wẹ́rí mi o. Orí mi máa gbàbọ̀dè. Wẹ́rí mi o. Óyá óyá. Wẹ́rí wẹ́rí o wẹ́rí mi o. Wẹ́rí wẹ́rí o wẹ́rí mi o. Bàbá, orí mi máa gbàbọ̀dè. Wẹ́rí mi o. Ó wẹ́rí Dáfídì. Orí rẹ̀ ò burú láyé. Óyá óyá o. Ọlọ́run mi ni. Ó wẹ̀rí rẹ̀ tọmọtọmọ, tilétilé, tẹbí tará, tọ̀rẹ́tọ̀rẹ́. Ó wẹ̀rí rẹ̀ ni mò ń sọ. Wẹ́rí wẹ́rí o wẹ́rí mi o. Wẹ́rí wẹ́rí o wẹ́rí mi o. Bàbá, orí mi máa gbàbọ̀dè. Wẹ́rí mi o. Óyá óyá. Wẹ́rí wẹ́rí o wẹ́rí mi o. Wẹ́rí wẹ́rí o wẹ́rí mi o. Orí mi máa gbàbọ̀dè o. Wẹ́rí mi o. Ẹ porúkọ Jésù. A ní orí mi ò gbọdọ̀ gbà á. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ orí mi lónìí. Mo nínú oṣù tó tún mú yìí. Yèkéèrè àmàkó sàkátà. Mo rí bòńdó kètékèté kéré àbá. Eléyìí tó kù kọ́dún yìí kó parí. Lè prando sí kètèkè. Nínú àkàsọ̀ yìí nínú ayé rẹ̀. Ó yá fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ orí mi. Orí mi ò gbọdọ̀ gbà á. Àbọ̀dé ikú o. Ikú àìtọ́jọ́. Àbọ̀dé àìsàn. Àbọ̀dé àṣetì. Àmúbọ́ àìní ìfọ̀kànbalẹ̀. Ó yá ó yá ó yá ó yá ó yá. Ọlọ́run ò bá lanu kó gbà ládùúà. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ orí mi. Fi orí ayé àwọn ọmọ mi. Ọlọ́run lanu gbàdúrà. Fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ orí mi lónìí. Ó yá porúkọ Jésù yẹn o. Orí rẹ̀ ò gbọdọ̀ gbà á. Àbọ̀dé àṣetìṣẹ́. Orí mi ò gbọdọ̀ gbà á. Àbọ̀dé àmúbọ́. Orí mi ò gbọdọ̀ gbà á. Orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ìpín mi lónìí. Ìpín mi ò gbọdọ̀ burú o. Kò gbọdọ̀ gbé fún ayé mi sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ Jésù. Ẹni wá Ísírẹ́lì, mo gbóhùn sókè sí ọ. Olúwa dìde fún ìrànlọ́wọ́ fún mi. Ẹni tó lè ràn lọ́wọ́ tí ẹni tó lè ràn ayé ẹni lọ́wọ́ tí ń gbọ́ ẹni lọ́wọ́ ìyà ni ọ́. Olúwa, mo gbójú sókè sí ọ. Olúwa ràn mí lọ́wọ́.
Ọ̀rọ̀ ayé mi dọwọ́ rẹ. Olúwa ran ayé mi lọ́wọ́. Gbogbo ayé tí ń yíra, gbogbo ayé tí ń rákò, ní orúkọ Jésù, gbogbo ayé tí ò ní ìtùjú, ikọ̀ rabakataya, ẹ pe orúkọ Jésù. Olúwa dìde ràn mí lọ́wọ́. Olúwa dìde ràn ayé mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa dìde ràn iṣẹ́ mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa dìde ràn mí lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa dìde ràn ìpín mi lọ́wọ́. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó dìde kó ràn ọ́ lọ́wọ́. Ó dọ̀ kí ayé tiẹ̀ kó rí ìṣẹ́gun yìí o. Ó dọ̀ kí ọ̀nà rẹ kó rí ìṣẹ́gun yìí o. Ó dọ̀ kí ọ̀nà àbáyọ kó là kó ọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa dìde ràn mí lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù kó fún mi ní ìṣẹ́gun. Olúwa dìde ràn mí lọ́wọ́. Kó mú ìtìjú kúrò lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa dìde ràn mí lọ́wọ́. Lórúkọ Jésù, kó fún mi ní ìpinnu rere. Olúwa dìde ràn mí lọ́wọ́. Kí ọ̀nà àbáyọ kó là kó mi. Ọmọlọ́run lanu kó gbàdúrà pé kẹ́ni Ísírẹ́lì kó dìde kó ràn ọ́ lọ́wọ́. Lórúkọ Jésù, àní dìde bìkódà kàmbáyà zokonfeleke fatiria bongodi mi intaliaba shatoria makantelera. Àní gbàládùá, ìrànlọ́wọ́ Ọlọ́run dìde fún ayé mi o. Lónìí lórí iṣẹ́ mi, ìwọ ìrànlọ́wọ́ Ọlọ́run dìde fún ayé mi. Lónìí nínú ayé àwọn ọmọ mi, ìwọ Ọlọ́run, ìrànlọ́wọ́ Ọlọ́run dìde fún ayé mi. Lórí iṣẹ́ mi, ọmọ Ọlọ́run lanu ò bá gbà á. Ìrànlọ́wọ́ ńlá tí ìdójútì ayé ẹni ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ tí ń ba ìpinnu òkùnkùn jẹ́, that destroys every plans of darkness. Gbogbo ìmọ̀ àwọn alágbára ènìyàn fún ẹ̀jẹ̀, fún ìṣubú, ní orúkọ Jésù, fún ìgbèkùn. Ó yá, ìwọ ìrànlọ́wọ́ dìde fáyé mi. Somebody lift your voice and pray pé kí Ọlọ́run kó dìde ìrànlọ́wọ́ fún ọ lórúkọ Jésù. Olúwa dìde ìrànlọ́wọ́ ńlá fún ọ̀nà mi gbogbo lórúkọ Jésù, lórí ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ sọ fún Ọlọ́run, gbogbo ọwọ́ àjèjì ènìyàn lórí ọ̀rọ̀ ayé mi, Olúwa mú kúrò lónìí. Ẹ o, Olúwa, Sátánì tó wá máa lo èèyàn, èèyàn tó wá máa ṣiṣẹ́, èèyàn náà ló máa ń lò fún èèyàn. Bẹ́ẹ̀ ni tọ́lọ́run náà bá fẹ́ ṣiṣẹ́ náà, Ọlọ́run náà máa ń lo èèyàn fún èèyàn ni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run gangan tó wá fẹ́ ṣe ńgbà míì, ó máa sọ áńgẹ́lì di ènìyàn. Ọlọ́run gbà tó gán fẹ́ ṣe ìràpadà èèyàn gangan, òun gan di èèyàn. Gbà tó Ọlọ́run fẹ́ ṣe ìràpadà, when God want to redeem, òun gangan di èèyàn. So Ọlọ́run máa ń lo ènìyàn láti gbé èèyàn dìde láyé. Ní ìrí, God is not a magician. Èèyàn ní ilẹ̀kùn fún ayé, which God used to be a blessing, to touch life, to touch many dreams. Lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni Sátánì náà, òun náà ó ń lo èèyàn náà nínú ayé èèyàn láti ba ayé èèyàn jẹ́. Bẹ́ẹ̀ ni ó ń lo èèyàn, ó lè lo èèyàn nínú ẹbí, ó lè lo èèyàn nínú ọ̀rẹ́, láàárín ọ̀rẹ́, ó lò èèyàn láàárín ẹbí, nínú àdúgbò. Bẹ́ẹ̀ ni ó sì lo èèyàn nínú ìjọ Ọlọ́run gangan láti ba ayé èèyàn jẹ́ pé ẹ lọ finish ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àjèjì ènìyàn, ọwọ́ yẹn àjèjì yẹn, ó ní àyà yóò pa àlejò. Wọ́n á fi ìbẹ̀rù jáde, ìbẹ̀rù bójó jáde nínú pé tán sá sínú ayé ẹ̀, níbi tán farapamọ́ sínú ayé ọmọ yẹn tán ti ń ṣiṣẹ́ yẹn o. Ó máa ká ilé máa ṣàìrà, ó lè máa kí lè máa sí ìdàbàkà. Ibi tán farapamọ́ sí lórí iṣẹ́ rẹ yẹn, ó gbogbo ọwọ́ àjèjì ènìyàn, ọwọ́ tó yàtọ̀ sí ògo, ó máa ká ilé máa ṣàìrà. Ìwọ ọwọ́ tí ń dàrú, ìwọ ọwọ́ tí ń bàjẹ́, ìwọ tí wọ́n ẹ̀mẹ́ sí ìlú mọ́kólíà, ẹnìkan gbàdúrà, ọwọ́ yẹn tí ń yí rẹ̀ dànù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Láàárọ̀ yìí, bàbá, Olúwa mú ọwọ́ yẹn kúrò nínú ayé mi. Ó bá gbàdúrà yẹn lórúkọ Jésù. Ọwọ́ yẹn tí ń dààmú ayé mi, tí ń dààmú ìrìn àjò mi, ẹ pe orúkọ Jésù. Olúwa mú ọwọ́ yẹn kúrò nínú ayé mi. Ọwọ́ tí ń gbógun ti àìṣerere mi, ní orúkọ Jésù. Ọwọ́ tí ò fẹ́ gbà mí láàyè, ó yá, ó yá, ó yá, ò bá pè é, ẹ mú ọwọ́ ìjáde kúrò nínú ayé mi o. Ẹ mú ọwọ́ ìjáde kúrò nínú iṣẹ́ mi. Ọwọ́ àjèjì ẹ̀mí, ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ tí ń barí jẹ́, tí ń yíre dànù, gbogbo ọwọ́ tí ń sọ̀rọ̀ ìdòfo, gbogbo ọwọ́ aṣọ ayé ẹni aláìmọ̀ ṣe ènìyàn, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo ọwọ́ tí ò fẹ́ kí ìlérí ṣẹ mọ́ ọ lára, àà, ó yá, ẹ jáde, ẹ jáde nínú ayé mi. Gbogbo ọwọ́ yìí jáde, gbà ládùúà. Ọwọ́ yìí jáde. Olúwa bá ìwọ ọwọ́ yìí wí o. Olúwa bá ìwọ ọwọ́ yìí wí o. Olúwa bá ìwọ ọwọ́ yìí wí o. Agbára jíǹde bá ìwọ ọwọ́ yìí wí o. Olúwa bá ìwọ ọwọ́ yìí wí o.
Ìwọ ọwọ́ àjèjì èèyàn lórí ayé mi. Ìwọ ọwọ́ àjèjì èèyàn lórí iṣẹ́ mi. Ìwọ ọwọ́ àjèjì èèyàn nínú ọ̀nà mi. Ìwọ ọwọ́ àjèjì nínú ayé ọmọ mi. Ìwọ adá ògo dúró. Ìwọ ọwọ́ ají ògo gbé. Ìwọ ọwọ́ afa ògo sẹ́yìn. Àà, ó yánú ayé mi lọ́wọ́lọ́wọ́. Àà, gbogbo ọwọ́ tí ò fẹ́ kí ìlérí ṣẹ mọ́ lára. Ọwọ́ yìí ò gbọdọ̀ tún bí ara ìrìn àjò oṣù yìí o. Ọwọ́ yìí ò gbọdọ̀ bẹ ìrìn àjò ọdún yìí, kò tún bẹ bá parí ọdún yìí o. Ọwọ́ yẹn gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ọwọ́ tí ò fẹ́ kí ìrìn àjò gbè mí. Ọwọ́ tí ò fẹ́ kí ìrírí ń tọ́ka sí. Àà, ọwọ́ tí ò fẹ́ kó dìde. Óòrì àhálì màsídà. Ẹ̀yin ọwọ́ yìí nínú ayé mi lónìí, níbikíbi, nínú ẹbí, láàárín ọ̀rẹ́ ni o, nínú ìjọ ládùúgbò ni o, ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí pòórá, ẹ bẹ̀rẹ̀ sí pòórá. Gbogbo iṣẹ́ yín kò bẹ̀rẹ̀ sí bàjẹ́ lórí ọ̀rọ̀ mi gbogbo. Àní gbà aládùá, agbára àjíǹde tú mi sílẹ̀ ní orúkọ Jésù. Olúwa bà iṣẹ́ rẹ jẹ́ nínú ayé mi. Gbogbo iṣẹ́ yẹn, gbogbo iṣẹ́ ọwọ́ ìka ènìyàn yẹn ní orúkọ Jésù. Gbogbo ọtí ayé gbé dìde fún ọ lórúkọ Jésù láti jì ọ́ kòtò. Ànànàmàkàpàlà àní fọ ọwọ́ yẹn ré lónìí lórúkọ Jésù. Mo tọ ìwọ ìwà lórúkọ Jésù. Ọwọ́ ìgbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù. Ọwọ́ ìgbọ́ ọ̀rọ̀ Olúwa, pòórá, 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 pòórá. Olúwa bá ìwọ́wọ́ ìwé. Olúwa bá ìwọ́wọ́ ìwé o. Ọlọ́run àjíǹde bá ọ wí. Ọlọ́run àjíǹde bá ọ wí. Ọlọ́run àjíǹde bá ọ wí lórí ayé ọmọ mi. Ọwọ́ àjíǹde yìí, Ọlọ́run àjíǹde bá ọ wí lórí iṣẹ́ mi. Ọlọ́run àjíǹde bá ọ wí nínú ìrìn àjò mi o. Ọlọ́run àjíǹde bá ọ wí nínú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ọmọ Ọlọ́run ọ̀gá ògo ni. Ìwọ́wọ́ ìjáde, ìwọ́wọ́ ìjáde, ìwọ́wọ́ ìjáde, ìwọ́wọ́ ìjáde. Ọwọ́ àjèjì jáde lórí ọ̀rọ̀ ayé mi, lórí ọ̀rọ̀ ọmọ mi. Ọwọ́ tó fọwọ́sowọ́pọ̀ fún ìṣubú yẹn o. Ọwọ́ tó fọwọ́sowọ́pọ̀ fún ìdàrú yẹn o. Ọwọ́ tó fọwọ́pọ̀ tó fẹ́ ká ayé ẹni kú sóko ẹrú ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ tó fọwọ́sowọ́pọ̀, gbogbo ọwọ́ ìpinnu òkùnkùn, ó yẹ ẹ jáde, ẹ sọnù nínú ayé mi, ẹ pòórá, ẹ pòórá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ní gbàdúrà. Bíbélì sọ pé ó ní ṣèbí ní ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti wá bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Ó ní ọmọ Ọlọ́run yìí, ó ní nǹkan kan ló fi farahàn. Sátánì ti ń ṣiṣẹ́, ó ti fi àwọn èèyàn sínú ìgbèkùn. Ìgbà tí Ádámù ti dá ẹ̀ṣẹ̀, ní ìyẹn ti wà ní ìgbèkùn Sátánì. Bẹ́ẹ̀ ni Sátánì ti rí ààyè, ó ti rápálá láti gba nǹkan. So everyone is in the bondage of him. Ó wá rí ààyè ṣiṣẹ́. Ṣùgbọ́n wọ́n á rí pé ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn. Ohun tí ọmọ Ọlọ́run wá ṣe ni pé gbogbo iṣẹ́ tí èṣù ti ń ṣe yẹn, ó wá bàjẹ́. Ó ní bẹ́ẹ̀ ni Jésù láti wá gba èèyàn lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Remember, ó ní tí ẹ̀ṣẹ̀ bá wà, ó máa ń bí ikú ni. To redeem life of a man from death. Mo fẹ́ kó wá gbàdúrà, ọmọ Ọlọ́run yìí farahàn lórí ọ̀rọ̀ mi, bẹ̀rẹ̀ sí bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Ọmọ Ọlọ́run farahàn lórí ọ̀rọ̀ mi, bẹ̀rẹ̀ sí bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Ọmọ Ọlọ́run farahàn nínú ilé mi, bẹ̀rẹ̀ sí bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn amúnisìn, gbogbo iṣẹ́ òkùnkùn amúnilẹ́rú, amúniṣẹ̀sín, amúnijìyà. Ní orúkọ Jésù, gbogbo iṣẹ́ òkùnkùn asọnidà láìmọ̀ ṣe ènìyàn. Àà, lórúkọ Jésù, gbogbo iṣẹ́ òkùnkùn àìrọ́wọ́yọ, àìlèṣe ohun tó yẹ kó o ṣe lákòókò tó yẹ kó o ṣe o. Gbogbo iṣẹ́ òkùnkùn tí ò fẹ́ kí n di màmá rere o, tí ò fẹ́ kó o gbádùn àwọn ọmọ rẹ, gbogbo iṣẹ́ òkùnkùn yẹn o, ọmọ Ọlọ́run farahàn nínú ayé mi nínú oṣù yìí ni bàbá, nínú àdúrà yìí ni lónìí, lórúkọ Jésù. Makatoriama zokotoriama kusekete gbogbo meketekete. Ó yá, gbà ládùúà, iṣẹ́ yẹn kó bàjẹ́ láàárọ̀ yìí, iṣẹ́ yẹn kó bàjẹ́ láàárọ̀ yìí, iṣẹ́ yẹn kó bàjẹ́ láàárọ̀ yìí. Ọmọ Ọlọ́run farahàn nínú ayé mi. Àní gbà kó sọ pé kó farahàn nínú ayé ẹ, pé kí ọmọ Ọlọ́run yẹn kó farahàn nínú ayé ẹ o. Ọmọ Ọlọ́run farahàn. Ó ní ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Ó yá, porúkọ Jésù, kí ọmọ Ọlọ́run farahàn lórí ọ̀rọ̀ rẹ ni, lórí ọ̀rọ̀ ayé rẹ bàbá. Ọmọ Ọlọ́run farahàn lórí ọ̀rọ̀ ayé mi. Ọmọ Ọlọ́run farahàn, ọmọ Ọlọ́run farahàn, bẹ̀rẹ̀ sí bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́ lórí ọ̀rọ̀ ayé mi. Ọmọ Ọlọ́run farahàn, bẹ̀rẹ̀ sí bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́ lórí ọ̀rọ̀ ayé ọmọ mi. Ọmọ Ọlọ́run farahàn, Bẹ̀rẹ̀ sí bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Orúkọ Jésù, pé kí ọmọ Ọlọ́run kó farahàn, kó bẹ̀rẹ̀ sí bàjẹ́, kó bẹ̀rẹ̀ sí yí dànù, kó bẹ̀rẹ̀ sí bàjẹ́ lórúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí sọ iṣẹ́ òkùnkùn yẹn dasán. Gbogbo iṣẹ́ amúnisìn yẹn wà, gbogbo iṣẹ́ amúnilẹ́rú yẹn wà, gbogbo iṣẹ́ aṣọ alánìmáṣe yẹn, gbogbo iṣẹ́ amárọ̀wọ́yọ lórúkọ Jésù, má débi gíga. Gbogbo iṣẹ́ yẹn nínú ayé ẹ lónìí ní orúkọ Jésù. Jésù, fa àánú ayé mi, ó yá, fa àánú lé mi. Àní gbàládùá, mo ní kó gbàládùá, mo ní kó gbàládùá lórúkọ Jésù. Iṣẹ́ yẹn kó bàjẹ́, mo ní iṣẹ́ yẹn kó bàjẹ́ lórúkọ Jésù, mo ní kí yẹn kó bàjẹ́. Hallelujah, ogun èṣù ṣẹ́. Hallelujah, ogun èṣù wó. Hallelujah, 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 ogun èṣù ṣẹ́, ó ṣẹ́ lulẹ̀. Hallelujah, ogun èṣù ṣẹ́ lórí ayé wa. Hallelujah, ogun èṣù ṣẹ́. Bàbá, hallelujah, hallelujah o bàbá, hallelujah, ogun èṣù ṣẹ́ láàárọ̀ yìí. Hallelujah, ogun èṣù ṣẹ́. Hallelujah, ogun èṣù ṣẹ́. Hallelujah, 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 ogun èṣù ṣẹ́, ó ṣẹ́ lulẹ̀. Hallelujah, ogun èṣù ṣẹ́, ó wó lulẹ̀. Hallelujah, ogun èṣù ṣẹ́, oh, hallelujah, bàbá, hallelujah, hallelujah, ogun èṣù ṣẹ́. Mo fẹ́ kó wí bẹ́ẹ̀. Hallelujah, ogun èṣù ṣẹ́. Hallelujah, ogun èṣù ṣẹ́. Hallelujah, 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 ogun èṣù ṣẹ́, ó ṣẹ́ lulẹ̀. Hallelujah, ogun èṣù ṣẹ́. Hallelujah, ogun èṣù ṣẹ́. Hallelujah, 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 ogun èṣù ṣẹ́. Ẹ porúkọ Jésù, bóyá kó bẹ̀rẹ̀ sí bàjẹ́. Iṣẹ́ ìwọ Jésù, bóyá kó fa àrùn ayé mi. Iṣẹ́ kan ní Jésù wá ṣe láti wá sọ ẹ́ dẹni òmìnira láyé. Ẹ wá porúkọ Jésù lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi. Ìwọ iṣẹ́ Jésù farahàn. Iṣẹ́ tí Jésù ṣe bó ló sọ pé ó ti parí ni. Jẹ́ kó ogun yẹn parí nínú ayé mi lónìí o. Oló ti parí ni o. Jẹ́ kí àrọ́wọ́yọ yẹn parí lónìí o. Lórúkọ Jésù, àrọ́mọ bí àrọ́kọ yẹn parí o. Àríṣẹ́ṣe yẹn parí o. Àrọ́nà àbáyọláyé yẹn kó parí nínú ayé mi lónìí. Oló ti parí ní Olódùmarè. Ní orúkọ Jésù. Oló ti parí ní. Somebody pray. Oló ti tán ní olórúkọ Jésù, jó tánú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù, jó parí, jó parí, jó parí, jó parí, jó parí. Ẹ gbọ́dọ̀ jìyà má. Ayé mi ò gbọ́dọ̀ jìyà má. Ọmọ Ọlọ́run ò bá lanu kó gbàdúrà. O ò gbọ́dọ̀ tún jìyà má láyé. O ò gbọ́dọ̀ tún jìyà má. O ò gbọ́dọ̀ tún jìyà má. O ò gbọ́dọ̀ tún jìyà má. O mi ò rí mi ṣáìdà. Ó rí mi kálí mi sírò kólí mi ṣáìdà. Háìlì mi sírò kólí mi ṣáìdà. Ó rí mi kálí mi ṣáìdà. Máa ma ari ma ari ma sírò kólí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ orúkọ Jésù. Ẹnìkan gbàdúrà. Ọlọ́run bá ń fi ọ̀nà àbá ọ̀nà, Ọlọ́run fi ọ̀nà àrà bá ń gbà jáde. Ẹnìkan, Olúwa ní kí n sọ fún ọ pé ohun tó bọ́ àyẹn kó òun á gbà jáde, pé yóò sì yà ọ́ lẹ́nu. Ohun táyé gbẹ́sẹ̀ lẹ́nu ayé yẹn, Olúwa ní kí n sọ fún ọ pé òun ó gbà jáde, yóò sì yà ọ́ lẹ́nu. Ẹ porúkọ Jésù. Olúwa fi ọ̀nà àrà gbà jáde fún mi. Gbogbo tó bọ́ wánú ayé mi, gbogbo táyé gbẹ́sẹ̀ lé, gbogbo tó yẹ kí n ti gbà táyé ò múlẹ̀. Ní orúkọ Jésù, gbogbo tó yẹ kó ti ní tí ayé ò fi lé ọ lọ́wọ́. Ìwọ agbára jíǹde o, ó yá gbà jáde fún mi. Ó yẹ sọ́dàdúà.
Orúkọ Jésù. Gbà, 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 gbà. Ẹ̀tọ́ mi gbà jáde. Ní orúkọ Jésù, ẹ̀tọ́ mi gbà jáde. Ọ̀nà àrà ni kó gbà. Ọ̀nà àrà ni kó gbà. Somebody pray. In a miraculous way, let God give to you your possession. In a miraculous way, all that is yours, let it come to you. Ohun tó jẹ́ tèmi, Olúwa gbà. Ohun tí yẹ kí n ti ní ìkàbàyé kiri. Ọlọ́run mú lé mi lọ́wọ́. Lórúkọ Jésù, gbogbo ohun tó yẹ kó fi ṣàmúṣògo láyé, gbogbo ohun tó yẹ kó fi ṣàmúṣẹ wa, ní orúkọ Jésù ní kápárò sàtà màkàtà kàtàríà kàtẹ́kẹlẹ̀ màzúkókórè kàtà, gbogbo ohun tó yẹ kó fi ṣàmúṣògo, gbogbo ohun tó yẹ kó fi ṣàmúṣẹwà tí ayé gbẹ́sẹ̀ lé, gbogbo ìyẹn porúkọ Jésù. Olúwa gbà, agbára jíǹde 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 gbà ní orúkọ Jésù. Lè kàdórí àmàkóso kóńtàríàbà màtórí àmàkókò prondo síkẹtẹlẹbọ màtókèlè màkàpàtẹkẹtẹkẹlẹbọ. Ẹ porúkọ Jésù, agbára jíǹde gbà. Ẹ gbàládùá mẹkórí àmàkóso tókẹlẹbọ. Sọ fún Ọlọ́run kí agbára jíǹde kó gba orí rẹ fún ọ. Agbára jíǹde kó gba orí rẹ fún ọ. Agbára jíǹde kó gba orí rẹ fún ọ. Agbára jíǹde kó gba ògo rẹ fún ọ. Agbára jíǹde kó gba ẹwà rẹ fún ọ. Agbára jíǹde kó gba ìbùkún rẹ fún ọ. Ní orúkọ Jésù, kó gbà fún ọ. Ọwọ́ Olúwa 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 kó gbà fún ọ. Lórúkọ Jésù. Ọwọ́ Olúwa kó gbà fún ọ. Ọwọ́ Olúwa kó gbẹ̀tọ́ rẹ fún ọ. Lórúkọ Jésù, ibikíbi tó bá bọ́ wá sí, ibikíbi tó bá gbẹ́sẹ̀ lé sí, ní orúkọ Jésù, ọ̀nà àrà ni kó gbà. Ọlọ́run fi ọ̀nà àrà gbà. Ọ̀nà àrà ni kó gbà. Lórúkọ Jésù. Olúwa fi ọ̀nà àrà gbà. Àní gbàdúrà gbà ní orúkọ Jésù. Kó fi ọ̀nà àrà gbà jáde. Lórúkọ Jésù. Gbogbo tó jẹ́ tèmi ní orúkọ, gbogbo tó jẹ́ tiẹ̀ ní orúkọ, gbogbo tó yẹ kó o ti ní tó ò ní, ní orúkọ Jésù. Gbogbo tó yẹ kó wà táyé ò jẹ́ kó dé yẹn o. Ó mẹ̀kẹ́ gàgàgàgà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, bàbá, ṣe bẹ́ẹ̀. Lórúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá gbọ̀nà ògo mi yọ. Bàbá gbọ̀nà ògo mi. Bàbá gbọ̀nà ògo mi kú jáde. Bàbá gbọ̀nà. Ó yá, gbàdúrà. Bàbá gbọ̀nà o, ògo mi kó jáde. Bàbá gbọ̀nà ògo mi yọ. Bàbá gbọ̀nà ògo wa kó jáde. Bàbá gbọ̀nà ògo mi yọ. Lórí ọmọ o, sọ bẹ́ẹ̀, ògo mi yọ. Lórí iṣẹ́, ògo mi yọ. Ìrìn àjò, ògo mi kó jáde. Bàbá gbọ̀nà kó ó yá nínú oṣù yìí. Bàbá gbọ̀nà àrà o, ògo mi yọ. Bàbá gbọ̀nà àrà, ògo mi yọ. Sọ fún Ọlọ́run alààyè sẹ́, ògo mi. Ọba tó mú ògo Jósẹ́fù jáde o, ògo yín kó jáde. Óyá óyá, bàbá gbọ̀nà ògo mi yọ. Bàbá gbọ̀nà àrà o, ògo mi kó jáde. Bàbá gbọ̀nà ògo mi yọ. Ẹ porúkọ Jésù. Ìwọ agbára jíǹde, mú ògo jáde. Gbogbo ògo tó táyé gbẹ́sẹ̀ lé, Olúwa gbọ̀nà àrà mú jáde. Ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ mi lára. Olúwa, nínú oṣù yìí, Olúwa, mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ mi lára pé mi ì ní jìyà láyé. Olúwa, mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ mi lára pé lórí ọmọ mi ì ní sunkún. Olúwa, mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ mi lára pé lórí ohun gbogbo pé mi ì ní dààmú. Olúwa, mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ mi lára pé mi ì ní jìyà. Olúwa, mú ìlérí rẹ ṣẹ mọ́ mi lára ní orúkọ pé ò ní sun rere nù.
Ẹnìkan gbà ládùúà pé kí agbára àjíǹde kó mú ìlérí ọ̀rọ̀ rẹ̀ ṣẹ mọ́ wa lára ní ọdún yìí. O ò gbọ́dọ̀ jìyà wa. O ò gbọ́dọ̀ jìyà wa. Olúwa, mú ìlérí ọ̀rọ̀ rẹ̀ ṣẹ mọ́ mi lára lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ẹnìkan gbà á. Olúwa, mú ìlérí ọ̀rọ̀ rẹ̀ ṣẹ mọ́ mi lára. Ayé ń retí ògo náà kó jáde. Ayé ń retí ògo náà kó bú jáde. Ayé fẹ́ kémi náà rí ṣe láyé. Wọ́n ń dóde mí bàṣírí bò kò sáyà. Orí mi kò sàtẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan gbà ládùúà. Olúwa, bọ́ aṣọ ẹrú lọ́rùn mi lónìí. Olúwa, bọ́ aṣọ ẹrú ní ọrùn mi lónìí. Jésù ò pè wá ní ẹrú. A kì í ṣe ẹrú Ọlọ́run. Ọmọ Ọlọ́run là wá. Torí Jésù define pé ó ní his only friend that know what the other friend is doing. I will call you my friend. Pé màá pè é ní ọ̀rẹ́. Jesus never said to us we are a slave. Ọ̀rẹ́ mi ni ẹ̀yin ṣe. He never used the word slave. Torí ó dẹ̀ define pé ẹrú ò kì í mọ tí master ẹ̀ kì í tó máa ń ṣe o. Pé ẹrú ò kì í mọ̀. Ó ní Ọlọ́run fi pè wá ní ọ̀rẹ́. Ó ní, "Can I do this that I will not tell my friend Abraham?" So Ọlọ́run ò ń pè yàn lẹ́rú. It's not the scripture, it's not biblical. Even from Genesis, we can see the handwriting of God that God never called Abraham a slave. He called Abraham my friend. My friend, and anyone can get into the place of friend with God when you accept him to be the Lord of your life. Ó ní ọ̀rẹ́ mi ni ẹ̀yin ṣe. You are my friend. Because in the place of friendship, he relates everything to you. In a good friendship, in a good thing, people open up to each other. They open their secret. They open things. They been of help to each other. That's why God called us our friend. So ẹnìkan fẹ́ kó gbàládùá yẹn. Gbogbo aṣọ ẹrú lọ́rùn mi, Olúwa bá mi bọ́ lónìí. Joshua ọmọ Nínú, Joshua ẹ o ẹ priest yẹn, wọ́n wọ̀ ní aṣọ èérí, aṣọ ẹrú wà lọ́rùn rẹ̀. Joseph náà, ìgbà mẹ́ta ló bọ́ṣọ láyé ẹ̀, ìgbà mẹ́ta ló bọ́ṣọ lọ́rùn ẹ̀. Ìgbà mẹ́ta ló bọ́ aṣọ lọ́rùn Joseph. Ìgbà kẹta tó bọ́ lògo bú jáde. Nígbà tó lọ síwájú Fáráò, wọ́n ní ká pààrọ̀ aṣọ ọrùn ẹ̀ kó tó lọ́jú Fáráò. Ìgbà ẹni pín yí padà fún wọn náà. Porúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa, lónìí, gbogbo aṣọ ẹrú, Olúwa bọ́ lọ́rùn mi. Ah, pásítọ̀, kí lẹ̀ ń sọ iná? Ẹ mọ aṣọ tí mo wọ̀. Aṣọ tí mo wọ̀ yìí, ó ṣe díẹ̀ o. Ó na ẹgba ni. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ ó lè wọṣọ tó lágbára, ṣùgbọ́n káyé tó bẹ́ẹ̀ wọ nǹkan míì mọ́. Ó yá, porúkọ Jésù sẹ́. Aṣọ ẹrú yìí o, lórí ayé àwọn ọmọ mi, bá ń bọ̀. Ọmọ mi ò gbọdọ̀ ṣẹrú mọ́. Lórúkọ Jésù, mi ò gbọdọ̀ gbégbé ayé ẹrú mọ́. Lórílẹ̀‐èdè yìí tí mo wà yìí, àà lẹ́nu iṣẹ́ tí mo ṣe, lórí ọ̀nà mi gbọdọ̀ gbégbé ayé ẹrú mọ́. Láàárín ọ̀rẹ́ mi gbọdọ̀ gbégbé ayé ẹrú mọ́. Ìwọ nìkan ló lè mú nǹkan kan yọ. Ìwọ nìkan ló lè ṣe láàárín ẹbí. Kan lọ́ fẹ́ ṣe, wọ́n ni ò lè rí múlẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Ọmọ rẹ nìkan ló kù ń bẹ̀. Ó yá, ọmọ mi ò gbọdọ̀ gbégbé ayé ẹrú mọ́. Ẹ bọ́ aṣọ ẹrú lọ́rùn mi o. Lórúkọ Jésù, a ti sọ mí dọmọ nípa ẹ̀jẹ̀ Jésù. Mo mà ti di ọmọ. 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 Somebody say, a ti rà mí padà. Ọmọ ni mí. Ìwọ Jésù, ó ti fẹ́ jẹ́ rà mí padà. Mi ì ṣẹ́rú mà. Mi ì ṣẹ́rú mà. Mi ì ṣẹ́rú mà. Sọ bẹ́ẹ̀, ó ṣẹ́rú mà. Iṣẹ́ mi ò wà ní ipò ẹrú mà. Ó mi káàlì máa sì rà. Iṣẹ́ mi ò wà nípò ẹrú mà. Ìkàlì máa kú ní mẹ́sàìdá. Ayé mi ò wà nípò ẹrú mà. Orí orí máa sì rà. Orí máa kílì máa kàlíà. Àìlì mi kí sàǹtàlíà. Àìlì mi kí ndàlíà. Orí mi kí sàǹtìà. Ó ṣẹ́rú mà. Ayé mi ò ṣẹ́rú mà. Mi ì ṣẹ́rú mọ́ lórílẹ̀‐èdè yìí o. Mi ì ṣẹ́rú lẹ́nu iṣẹ́ mi mà. Lórúkọ Jésù, ìpín rẹ bọ́ mbẹ̀. Ayé ọmọ mi kò mbẹ̀. Ìrìn àjò mi kò nípò ẹrú. Ẹ bọ́ aṣọ ẹrú yìí. Ẹ bọ́ gbogbo agbára tó wọ ayé ẹni. Lórúkọ Jésù, Olúwa bọ́ wí. Gbogbo èèyàn tó ní pé kí n máa bá kiri bẹ́ẹ̀, Olúwa bọ́ wí lónìí o.
Nínú ayé àwọn èèyàn yìí, wọ́n ṣẹrú mọ́. Ẹ ṣẹrú mọ́ o. Bólẹ̀ ẹ ṣẹrú mọ́ o. Ẹ jìyà mọ́ o. Lórúkọ Jésù, ìyà yín dópin. Lórúkọ Jésù, ìyà yín dópin. Gbogbo èèyàn yìí, ìyà yín dópin. Gbogbo èèyàn yìí, lórúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Agbára àjíǹde tú yín sílẹ̀. Ọwọ́ Olúwa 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 tú yín sílẹ̀. Ọwọ́ àjíǹde tú yín sílẹ̀. Agbára Ọlọ́run tú yín sílẹ̀. Lórúkọ Jésù, olùwòsàn tú yín sílẹ̀. Lórúkọ Jésù, ó tú yín sílẹ̀. Ẹ gba àlàáfíà. Olùwòsàn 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 tú yín sílẹ̀. Ẹ gba ìyípadà. Olùwòsàn tú yín sílẹ̀. Ẹ lọ ṣàṣeyọrí o. Olùwòsàn tú yín sílẹ̀. Ẹ lọ ṣohun tuntun o. Olùwòsàn tú yín sílẹ̀. Lórúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí dára fún yín. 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 Kẹ́ẹ̀dẹ́ ní ìṣelógo. Kẹ́ẹ̀dẹ́ ní ayọ̀. Kẹ́ẹ̀dẹ́ ní ìṣelógo. Kẹ́ẹ̀dẹ́ ní ayọ̀. Kẹ́ẹ̀dẹ́ ní ìṣelógo. Gbogbo èèyàn yìí, ẹ lọ dẹni ìṣelógo. Ẹ lọ dẹni ayọ̀. Lórúkọ Jésù, iṣẹ́ yín gbàgbára. Ọ̀nà yín gbàgbára. Ayọ̀ ọmọ yín gbàgbára. Lórúkọ Jésù, ìdáwọ́lé yín gbàgbára. Ojú ò ní tì yín. Ojú ò ní tì yín. Ojú ò ní tì yín. Wọ́n foore fún yín. Wọ́n foore fún yín. Ẹ ó débi ire láyé. Ẹ débi ire láyé. Ojú yín ó rí o. Ẹsẹ̀ yín ó tẹ̀bẹ̀. Ọwọ́ yín ó bà. Lórúkọ Jésù, kò ní nira mọ́. Kò ní nira. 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 Ọwọ́ Olúwa kó gbà yín. Ọwọ́ Olúwa kó gbè yín níjà. Orílẹ̀-èdè yẹn, lórúkọ Jésù, gbogbo orí bẹ̀ ẹ gbà á. Lórílẹ̀-èdè yẹn, gbogbo orí bẹ̀ kó tẹ̀ yín lọ́wọ́. Gbogbo tẹ́ tí ń fẹ́ kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀. Ohun tẹ́ ní kó lọ, kó lọ. Lórúkọ ohun tá a bá tú láyé, Olúwa ó tú. Ohun tá a bá dè, òun ó dè. Lórúkọ gbogbo tẹ́ fẹ́, lórúkọ kó tẹ̀ yín lọ́wọ́. Ìrìn àjò yín kó já sọ́pẹ́, kó já síre o. Ìrìn àjò yín kó já sọ́pẹ́ o, kó já síre o. Lórúkọ Jésù, k'Olúwa kó dùn yín nù. Ní orúkọ ojúmọ́ ire kó mọ́ bá yín. Ọjọ́ yín kó dára. Ọjọ́ yín kó ráyọ̀. Ọjọ́ yín kó ní ìdùnnú. Lórúkọ Jésù, ọjọ́ yín kó dára. Ọjọ́ yín kó láyọ̀. Ọjọ́ yín kó ní ìdùnnú. Ojú ò ní tì yín. Ayé ò ní yọ̀ yín. Lórúkọ Jésù, ẹ ní ṣògo nù. Ẹ ní ṣògo nù. Ọwọ́ Olúwa fà yín lọ́wọ́ sókè. Ìbànújẹ́ yín dópin o. Lórúkọ Jésù, ohun ayọ̀ ni. Ó ní ìró ayọ̀ ni. Tá a máa gbọ́ láwùjọ àwọn olódodo. Ìró ayọ̀ kó ṣẹlẹ̀ nú ayé yín, kó ṣẹlẹ̀ nú ọ̀nà yín, kó ṣẹlẹ̀ nú ilé yín o. Ìró ayọ̀ yẹn kó fara. Lórúkọ Jésù, Olúwa kó gbé orí yín sókè. Ẹ ní lọlẹ̀. Lórúkọ Jésù, ẹ ní lọlẹ̀. Àdúrà kó gbà fún ọ. Àdúrà kó jẹ́ fún ọ. Lórúkọ Jésù, ó yẹ lọ ní ìsinmi. Ní kọ́ńdà ìparọ́tà ìyá lákàfìlàndó kápò, ẹ lọ ní ìsinmi. Lórúkọ Jésù, ọkàn yín kó balẹ̀. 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 O ò ní dààmú. O ò ní dààmú. O ò ní dààmú. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Olúwa kó bá yín rìn àjò oṣù yìí o. Gbogbo ibi tẹ́ dé, kó Olúwa kó bá yín lọ. Ojú Olúwa kó tàn mọ́lẹ̀ sí ọ lára. Kó ṣáájú rẹ̀. Kó mú gbogbo ibi kúrò lójú ọ̀nà. Kó má ṣe bọ́ sí páńpẹ́ ọ̀tá o. Gbogbo tí pátá Sátánì gbẹ́ kòtò sí fún ìrìn àjò rẹ, lórúkọ Jésù, ọ̀run yí dànù. Ṣàmì dáadáa. Gbogbo tí àwọn alágbára èèyàn gbẹ́ kòtò tí, lórúkọ ò ní jì í bẹ̀. Olúwa kó ọ yọ o. Ò ní jì í bẹ̀. Ò ní jù sí ọ̀fìn ayé. Ayé ọmọ rẹ ò ní jì í bẹ̀. Ò ní jì í bẹ̀ o. Ò ní ṣìrìn. Ò ní ṣìṣe. Ìdì ò ní mú ọ. Ẹ̀fún ò ní dì ọ́. Lórúkọ Jésù, ogun àránsí padà. Ní orúkọ Jésù, gbogbo ọwọ́ tí ọ̀tá gbé lórúkọ Jésù fún ibi lórí ayé àwọn èèyàn yìí, lórúkọ Jésù, ó yá kó fi na ara rẹ̀. Ẹni tó gbẹ́ kòtò ni ó jì í bẹ̀. Gbogbo ẹni tó bá gbẹ́ kòtò bànújẹ́ fún ọ, kó jì í bẹ̀, kó jì í bẹ̀, kó jì í bẹ̀, kó jì í bẹ̀. Ọkàn yìí kó balẹ̀. Olúwa kó yọ omi yẹn sí mọ́. Agbára Ọlọ́run kó wọnú omi lọ. Omi kó mú ìwòsàn wá. Ní orúkọ Jésù, ojúmọ́ ti mọ́ o. Ojúmọ́ ire kó mọ́ bá ọ. Lórúkọ Jésù, ojúmọ́ ayọ̀ kó mọ́ bá ọ. Ọkàn ẹ kó balẹ̀. Káàdúrà kó jẹ́ fún yín. Kẹ́ rí ọwọ́ Olúwa o. Kẹ́ sì rí ìṣẹ́gun rẹ̀. Gbogbo ẹni tó wọ́ ọmọ ẹ lọ́mọ bí. Lórúkọ Jésù, ò ní yàgàn. Ò ní farúgbó yàgàn.
O ò ní sọ ohunkóhun nù. Gbogbo tọ́lọ́run ti fún ọ, ó yóò yè. Inú ẹ̀ á dùn lórí àwọn ọmọ, ọkàn yóò sì balẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín mi gbọ́. Àmín mi gbọ́. Àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ká fi sọ́kà pé àdúrà ìtẹ̀síwájú láàárọ̀. God bless you. Thank you for being here. God bless you. Oore ọ̀fẹ́ bá yín gbé o. Oore ọ̀fẹ́ dúró tì ọ́ ní gbogbo ọ̀nà. Àánú Olúwa wọ́ rí o. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Jésù Olúwa wa. Àmín. Thank you for being here. Bye bye.